Lábẹ́ odò òkun ẹ̀ kò mọ̀ wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tí ẹ gbọ́dọ̀ kúrò, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn káyì, asọ̀tàn gbóyè wo iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá. Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìlú pátá ìlú asọ̀tàn gboyè ìwọ Ọlọ́run fún. Orí bá ti kú kárànṣẹ́ balábẹ́ gbọ́dọ̀ òkun ẹ̀ kò wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú ogbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Ogun lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ ti lè máa wò mí kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Lájí Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo kí gbogbo ẹ̀yà alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀ tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ́ ń dá aṣọ́rú mi ò pé bò ní ìtàn àti àṣà wa, bò ní ò ṣe ní parẹ́, bò ní ohun àjogúnbá àwọn baba ńlá wa, bò ní ò ṣe ní wọ́ọ̀kùn ní ojú ayé wa. Ìdí nìyí tí mo fi ń dúpẹ́ o fún gbogbo àwọn tó ṣe wípé lọ́nà kan àbí ọ̀nà kejì tí wọ́n ń ṣe àtìlẹ́yìn ńlá tó gbọ̀ngbọ́n fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Mo máa ń lò. Ẹ jẹ́ kí a rí comment wa tí ohùn wa bá jáde dáadáa, tí a bá rí wa gbọ́. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn irinṣẹ́ wa, àìsẹ̀ ń dá àwọn irinṣẹ́ wa wò ni. Ẹ jẹ́ ká mọ̀ tí ẹ bá ń gbọ́ wa dáadáa. Tí ẹ bá ń gbọ́ wa dáadáa, ẹ jẹ́ ká rí comment yín tí ẹ bá ń rí wa gbọ́ dáadáa, tí ohùn bá ń jáde. Ẹ jẹ́ ká mọ̀. Mo kí ọ bàbá mi Bámidélé Timothy láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Bàbá ṣe ń rí mi gbọ́ ṣé Ohùn tó ń jáde dáadáa, ṣé ń gbọ́ mi kétékété? Ó lè máa hó tó bá tẹ bá ti ń gbọ́ mi, ó lè máa hó. Gbogbo èèyàn náà ni a sì ṣe àṣìṣe lórí ẹ̀. Ẹ rí i pé àná nígbà tí a gba àlejò, ọ̀tọ̀ ní táyà lò. Eléyìí ló yẹ kí a lò ní àná, ṣùgbọ́n bí ojú òpó ṣe rí ní àná ni ò jẹ́ kí a lò eléyìí ní àná. Ẹ̀ ní bínú, ẹ̀ ní bínú sí wa ni. Ẹ ṣé gan ni o. Wọn ló kù díẹ̀ kí òun ó gun òkè. Ẹ ní bínú ni àwọn irinṣẹ́ tí à ń dánwò lọ. Nígbà tí a bá fi àwọn amójú ẹ̀rọ wọ́n bá fi bá wa tó dáadáa tán, gbogbo ẹ̀ ó ṣe rẹ́gí nígbà tí wọ́n fi bá wa tó dáadáa tán. A rí wípé díẹ̀díẹ̀ náà ni a débi tí à ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń tẹ̀lé mi, a rí wípé ìgbìyànjú tí àti ìgbìyànjú tiwa iná ni ó jẹ́ ká débi tí a dé ní òní. Ìgbìyànjú tiyín àti ìgbìyànjú tiwa náà ni a fi débi tá a dé lónìí. Níwọ̀n ìgbà tí ó ti dá wa lójú pé ẹ̀yin wàá gbọ́ tí ohùn wa tẹ̀ ń gbọ́ wa, mo wá ń kí wa kú àbọ̀ sórí ètò wa, ètò yín, ètò gbogbo ìlú, ètò lọ́balọ́ba, ètò gbogbo ìtàn Yorùbá. Mo ń kí wa kú àbọ̀ sórí ètò ìtàn Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n o, mo kí gbogbo ẹ̀yin olóye, mo kí gbogbo ẹ̀yin ọ̀mọ̀ràn tí ó jẹ́ ọmọ Yorùbá, pàápàá jùlọ o, gbogbo àwa tó ṣe wípé ìlàkàkà wa ni pé bò ní Yorùbá, bò ní òṣè ní mẹ́ẹ̀, bò ní ohun àjogúnbá àwọn bàbá wa, bò ní òṣè ní parẹ́. Ìní gbà wá lásìkò torí pé a fẹ́ wo bọ́ọ̀lù tí eléyìí tí ó wáyé ní alẹ́ ti òní. A fẹ́ wo ẹ̀yin Arsenal, tó bá wù yín, àwa fẹ́ bọ́tẹ̀ ẹ̀yin wa ni ọ̀tẹ̀ Arsenal làwa ń bá bọ̀. Tó bá wá wù yín, ẹ pa wá lẹ́nu mọ́, àmọ́ tí ẹ bá fi lè nà yín, Àlàbí Pasuma, àwọn àgbà ànàkí ni, ẹ mà bọ́ sí mi lọ́wọ́ o. Ẹ jẹ́ ká pápápá, ẹ jẹ́ ká lọ sí Òtúfẹ̀. Òye Ifẹ̀ Òǹdáyé níbi ojúmọ́ tí ń mọ́ wá lọ́dọ̀ bàbá mi Ọ̀nìrìsà. Ẹ jẹ́ ká lọ sí Òtúfẹ̀ lọ́dọ̀ bàbá mi Ọ̀nìrìsà Ọ̀jájá Ògúnwùsì ẹni ìtàn, ọba tó ṣe yí pé ìlọsíwájú ilẹ̀ Yorùbá ló ń bẹ lókàn àyà rẹ̀.
Ó yá o, ó yá, ẹjẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Ọmọ ògbóró Ilé Ifẹ̀, ọmọ aládé owó nífẹ̀ẹ́ Ọọ̀ni, ọmọ ọ̀gá ṣoṣo tí ń fi méjì pààrọ̀. Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ òdòdó, ẹni tó bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni. Ẹ̀bọ̀ra burúkú ní bọ́rù wọn lásọ lọ. Òkè ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ ọ̀dáyé níbi tí bàbá wa gbé rọ̀ ọ́lẹ̀. Ṣé bí mẹ́jọ làgbàjò ètí ń fẹ́ lápá ọ̀tún? Ṣé bí mẹ́jọ làgbàjò ètí ń fẹ́ lósì Ọọ̀ni? Àgbà ìjòyè di 16 tí ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn. Èmi tí wọ́n nílẹ̀ Ifẹ̀ òye lágbo. Ó dilé ìhànràn tójúmọ́ tí ń mọ́ wáyé. Ọmọ asòwòpọ̀, ọmọ arábájá owó rẹ mọ́ asòwòpọ̀ lójú ọmọ bá ní jẹ́ sòwòpọ̀. Àbú ìtẹ́lẹ̀ onífẹ̀ẹ́ akùrẹ́, ọmọ ọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi, ọmọ aládé tó ní sẹ́sẹ́ rẹ fún rọ̀bọ̀rọ̀pọ̀ nílà nínú jẹ́ ọmọ asòwòpọ̀. Ẹ̀ǹlẹ́ o, ọmọ ajíbówó tí pẹ̀lú mìíràn lọ́lẹ̀, ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó sílẹ̀ ó tó gbòde. Orí aganjú nílé bàbá tó fi yín lọ́mọ. Àbú ìtẹ́lẹ̀ onífẹ̀ẹ́ Ọọ̀ni, ọmọ aládé nífẹ̀ẹ́ òye lágbo. Mo kí yín kí yín, mo kì yín kì yín, ẹ̀yin ọmọ akábọ̀ owó rẹ mọ́. Ẹ̀rù jẹ̀jẹ̀ nífẹ̀ẹ́ òòrè, ẹ fi gbá ńlá wọ owó mi kò mí. Bàǹtẹ́ kan dùnànà ní múlẹ̀ olúfẹ́ wù mí ní tèmi. Oògùn ojoojúmọ́ ní múlẹ̀ wọ́n sún mi lọ. Òtóró mi alẹ́ Ifẹ̀, òtóró mi alẹ́ Ifẹ̀, inú ọmọ awo òpè kìá rárá. Ọmọ olódò kan ọ̀tàràrà, ọmọ olódò kan òtéréré, ọmọ odò tó ṣàwérè.
Ṣé ń kí oríkì Ifẹ̀ òòyè, Ifẹ̀ Òǹdáyé òun, ọ̀pọ̀lọpọ̀ wa ní mọ̀ ṣàkíyèsí àwọn ọ̀rọ̀ tí bá ń jáde nínú oríkì orílẹ̀ wa tí wọ́n bá ń kí.
Wẹsẹ̀ ṣègèdè onísọ̀gbọ̀rọ̀ yìí ní òun mi odò náà gbẹ sọ̀gbọ̀rọ̀ ojú mi wù mí, ọmọọba tí ò ní kọ̀là.
Kan ṣẹlẹ̀ ní Òtùfẹ̀. Nígbà ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ nínú àwẹ̀ Ramadan láàrin àwọn tó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ àti àwọn tó jẹ́ mùsùlùmí ní Ilé Ifẹ̀. Bàbá wọ̀ ní ìgbà wọ́n bàbá rẹ̀ àjò nígbà náà. Gbogbo la sì rí ẹ̀yẹ tí wọ́n fún bàbá wa ní orílẹ̀-èdè Brazil. Ó yẹ kó jẹ́ ìwúrí wa o. Àti mùsùlùmí, kírísítẹ́nì, ẹlẹ́sìn ìbílẹ̀, ó yẹ kó jẹ́ ìwúrí wa yìí pé wọ́n pọ́n bàbá wa lé lórílẹ̀-èdè Brazil. Lọ́dọ̀ àwọn mùsùlùmí mi, èwo ní à ń ṣe ìkíni sọ́sà náà tẹ́ntẹ́n nínú ẹ̀ ń lé ẹ̀yà rẹ ni wọ́n ń pọ́n lé o. Wọ́n ń já mọ̀ páwọn ẹ̀yà tó ní láárí tó lápèjúwe ní ẹ̀yà Yorùbá. Èmi sì ti máa ń sọ ẹ̀yà Yorùbá ti wà ṣáájú kí ẹ̀yà Lárúbáwá, Áráàbù, àwọn Áráàbù ó tó wà. Áráàbù ó bẹ̀rẹ̀ lẹ́yìn Ànábì Ibrahim ní tá à ń pè ní Áráàbù ló bẹ̀rẹ̀ o. Ṣùgbọ́n tí à ń pè ní Yorùbá, Yorùbá, ọjọ́ wa ti pẹ́, àwa ó tù, ọjọ́ wa ti pẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ọdún, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí ni mo ti mú wá. Olùwádìí ìjìnlẹ̀ ó yàtọ̀ sí aláàlọ́ o. Tọ̀sán tòru mi ò fìgbà kan sùn, iṣẹ́ ọpọlọ ni ò jẹ́ ń sùn. Bàbá mi Timothy Bámidélé, bàbá máa bi mí pé ààrẹ Lájí Abbas gbóló tiẹ̀ mọ́ ráyè sinmi. Mo ní mo kú ń sinmi. Wọ́n ní sọ́sì dán lójú pọ̀ mọ́ ń sinmi, mo ní mo kú ń sinmi. Bẹ́ẹ̀ ni wọ́n ní orin wọn ló ó lọ òkè ju kinní lọ. Gbogbo ẹ̀ náà ni àwọn amójú ẹ̀rọ wa láti ń pè wọ́n, wọ́n bá wa yanjú rẹ̀. Ó kù díẹ̀ ní, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀. Ní ìgbà tí bàbá wa dé, onílùú ò ní fẹ́ kílùú ó tú. Àti mùsùlùmí Ilé-Ifẹ̀ àti kírísítẹ́nì Ilé-Ifẹ̀ àti ẹlẹ́sìn ìbílẹ̀ Ilé-Ifẹ̀, Ọ̀ọ̀nìrìṣà ní bàbá wa o. Ó ya àwọn èèyàn lẹ́nu, ó sì ń jẹ́ nǹkan tí àwọn kan ń kùn ún sí. Nígbà tí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, gbogbo ala mọ̀ pé kàkà tẹ́lẹ̀ kírísítẹ́nì ni bàbá wa Ọ̀ọ̀nìrìṣà kí wọ́n tó gorí àpèrè, kírísítẹ́nì ni wọ́n. Bẹ́ẹ̀ sì ni ìyá tó bí wọn, mùsùlùmí ni wọ́n. Ẹ máa dé o. Ṣùgbọ́n ńgbà wọ́n ti gorí àpèrè tán, bàbá wa lọ mọ́sálásí, wọ́n lọ ṣọ́ọ̀ṣì, wọ́n sì ń ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe ní Òtù Ifẹ̀ láti jẹ́ kí gbogbo ayé ọmọ yìí pé Ọ̀ọ̀nìrìṣà tí wọ́n ń pè mí, òun náà ni mí o. Ọ̀rọ̀ wá délẹ̀ wàyí nípa ọ̀rọ̀ ó ṣe ọ̀rọ̀ ẹlẹ́sìn, ìjà tó ṣẹlẹ̀, bàbá pe ọ̀tún, bàbá pe òsì, ìpè èmi mo nílùú ẹ̀rí. Mo sì ń tẹnu mọ́ kinní kan ṣe láwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gba ẹ̀sìn lọ́sàn-án gan tí wọn ò máa tó lẹ Yorùbá ìbẹ́nu àwọn ọba míì náà o. Nígbà ọba jáde tí ọba máa wí kàntàn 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 kàntàn, ọ̀rọ̀ tó ò lẹ́rìí, ọ̀rọ̀ tí ò ní rú, tí ò ní rú. Ntẹ̀mí mọ̀ ní nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa tó jẹ́ ọba, tí ọ̀rọ̀ bá wáyé, àwọn bàbá wa wọn ò jókòó, bóyá ní ìpàdé ìlú ni o, àbí àpè ìjọ kan ni o, àbí inú ààfin ni o, fún odidi wákàtí 3, ọba kan, ọba míì lè mọ̀ wí á, agbẹnusọ ní ó máa sọ̀rọ̀. Ọba ó jókòó ni. Nígbà wọn bá sì parí tán, bàbá ó dìde, bàbá ó wọlé. Ìyún ọ̀ sọ pé bàbá ọmọ tí wọ́n fẹ́ sọ ọ̀lànà. Ṣùgbọ́n lónìí, ọba ni ó bẹ̀rẹ̀ ètò, ọba ni ó parí ètò, àti ibi tó yẹ kó bó ti sọ̀rọ̀, àti ibi tó yẹ kó bó ti sọ̀rọ̀. Àwọn ọba wa lẹ́ẹ̀bà ń ṣọ́ọ̀ṣì, àwọn wọn ò di bàbá àjọ ẹgbẹ́ akọrin. Àwọn ọba wa náà lẹ́ẹ̀bà mọ́ṣáláṣí, wọ́n gba ètò máa fà á lọ́wọ́, ọ́fíìsì tiwọn wọ́n gbà mọ́ wọn lọ́wọ́. Gbogbo eléyìí kò bá ìlànà èyí tá a gbé lọ́wọ́ mu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a bá fi jọba o, fàpèjúwe, orí àpèrè ọ̀pọ̀lọpọ̀ ọba ló ti sílẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn tí wọ́n ń dù yìí náà, kò sí kankan nù wọn o Tọ́ráyè láti lọ máa wò ó bó o la ṣe ń ṣe léyìí, bó o lọ bá ṣe ń sọ̀rọ̀, bó o lọ bá ṣe ń jókòó, bó o lọ bá ṣe ń sùn, bó o ní kíní, wọn ò ní ṣe nǹkan kan. Nígbà tó lóṣèlú bá yàn wọ́n, àbáwọn náà wọ́n fowó dù tí wọ́n bá fi lè bọ́ sí i, irú wọn lẹ́rìí tí wọ́n máa jíjó ẹlẹ́yà kí, tí wọ́n máa gbé góòdì pàǹpà sọ́rùn, tí wọ́n máa dagbádá kí patí, wà wá máa dojú ti àwọn ọba tọ́jọ́ bá rí. Kò sí ní tó burú bíi pé kọ́bọ̀ dọ́là, ọba wà láàfin, ọba máa jó. Bí ọba bá lọ gba ọba lálejò, ọba ó jó. Fún àpèjúwe, tí ọba bá lọ ìlú kan, bóyá ìlú kan ni ọba lọ, wọ́n ń ṣe àṣeyẹ kan nílùú kan, ọba ó ti sọ fún ọba ìlú náà pé mò ń bọ̀, tí ó gba ọba lálejò, ààfin ọba ni ó wà tí ó ti lọ. Bóyá nìkan ní sílé ni o, wọ́n ń ṣèkómọ ni o, wọ́n ń sòkú àgbà ni o, ìnáwó ń ṣe ayẹyẹ kan ni o, ààfin ọba ni ó wà tí ó ti lọ ibi tó fẹ́ lọ. Tí ọba ọba sí nílé, olóyè àgbà ìlú ní ó wá gbà lálejò láàfin ọba. Àwọn ọba àsìjọ máa jó. Bí gbogbo ọba ṣe ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó, Adéyẹmí dìde òjò, ṣẹ̀kẹ̀rẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó. Kò sí ọba máa jó, ọba máa kọrin, ọba máa jó, ọba máa kọrin. Ní àwọn ọba wa, wọ́n ń jó, ọba sì máa kọrin. Léyìí tó túmọ̀ sí wípé ìlànà nu, ìlànà nu sẹ́ẹ̀sì ń rí mi gbọ́, torí wípé àwọn irinṣẹ́ tá à ń lò yìí, a sì ń dán án wò, à ń dán gbogbo ẹ̀ wò ni. Ìdí nìyí tó ṣe pé àfi lo ti fóònù tá à ń lò, à ń dán án wò ni. Àṣà pọ̀ nílẹ̀ Yorùbá. Ìwọ tó ọba ti mọ̀ pé ò ní í ṣe àṣà, mọ́ wulẹ̀ jọba o, torí pé adé ni wọ́n gbé lé ọ lórí o. Kìí ṣe èèwọ̀. Bàbá àjọ mo fẹ́ jẹ, gba ṣọ́ọ̀ṣì lọ. Ìmáàmù mo fẹ́ jẹ, gba mọ́sálásí lọ. Sẹ́ríkì ni mo fẹ́ jẹ, èwo wá ní sẹ́ríkì, lèmọ́mú, ọba, babajẹ́, díákóní, rẹ́fẹ́nfádà, kò sí ń tọ́jọ́ o. Ẹ̀ńbàṣì ti jọba, ó ti di olórí gbogbo ìlú, àtàáfàá o, àti pásítọ̀ o, àtẹlẹ́sìn ìbílẹ̀, ọba ni bàbá gbogbo wọn. Ìtẹ́ máa sọ pé àáfàá ni bàbá ọba, ẹ má sì gbọ́ o. Ọ̀rọ̀ Ìlọrin, nígbà tí Abdulsalami tó di emir Ìlọrin, ọba Ìlọrin, táwọn èèyàn bá wá fẹ́ dákọ bàbá rẹ̀ pé Álímì ní bàbá ọba, pé Álímì ọ̀jọba, àmọ́ òun ló bí ọba níbi àáfàá ní bàbá ọba, àáfàá Álímì ni wọ́n ń sọ. Kì í àbí ìwọ ló pè, ìwọ ló kí ni bẹ lágbárí tiẹ̀ yọ̀sá àáfàá náà ni ìwọ lọ ń dà lúrú ńlọrọ̀ ṣẹlẹ̀ lọ́ọ̀ mọ bó ṣe yanjú ọ̀rọ̀ láàrin ẹlẹ́sìn méjì, mọ bó ṣe yanjú ọ̀rọ̀ láàrin ẹlẹ́sìn méjì ló ń ṣẹlẹ̀. Ẹ wá ń bọ̀ tó kálukú yín wá ń wí kẹtàkẹtà, ọmọ tí ọ̀wá tó yín wá ń fọpọlọ yín ṣeré kọ̀tà, ọmọ tí ò tó yín fọpọlọ yín ṣeré. Bàbá wa wá pé gbogbo àwọn tọ́rọ̀ kàn ní wọ́n bá tó bọ́ ọ̀ta. Ìmáàmù, ìmáàmù, chief ìmáàmù, ìmáàmù àgbà Ilé Ifẹ̀ kò tó bẹ́ẹ̀ kí bàbá wa ò ní ọ̀rẹ́sẹ̀ sí kó lóun ọ̀jẹ́ pé rẹ̀. Ìmáàmù àgbà ilẹ̀ Ìjẹ̀bú kò tó bẹ́ẹ̀ kí bàbá wa Àwùjalẹ̀ ọ̀rẹ́sẹ̀ sí kó lóun ọ̀jẹ́ pé rẹ̀. Ìmáàmù Ìbàdàn kò tó bẹ́ẹ̀ kí bàbá wa Olúbàdàn ọ̀rẹ́sẹ̀ sí kó lóun ọ̀jẹ́ pé rẹ̀. Ilẹ̀ Yorùbá nù, bá a ṣe bá lọ́wọ́ àwọn bàbá wa nù, àṣeyídì lọ báyìí. Nígbà tí ẹbọ ń bẹ ní ẹbọ ní tààràtààrà, tí wọ́n ń bẹ́ orí èèyàn sídìí Ògún lójúde ọba, àwọn bàbá wa tí wọ́n mọ̀ ti yí dìbọ̀, wọn ò tó bẹ́ẹ̀ wọ́n darí wọlé wọn, ilé ọba ni wọ́n kọ́kọ́ lọ. Gbogbo àwẹ̀ tẹ́ ti ń gbà bọ̀ fọ́gbọ̀n ọdún, 30 ọjọ́ tẹ́ ti ń gbà bọ̀ fọ́gbọ̀n ọjọ́, 30 days, ilé ọba wọn lọ sọ̀kalẹ̀ sí. Bẹ́ẹ̀ bá ṣe kéwú túbà tán ní yídì, wọ́n lọ kéwú túbà fọba pẹ̀lú ìdọ̀bálẹ̀ ìrákòrò. Àwa bá ń bi tó ti wá rọrùn lónìí. Sáwọ́dí àwọn bàbá ń kú ńgbà náà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, àrínú àwọn ọmọ ọba Tí wọ́n ń fún wọn lọ́mọ láwọn àáfàá wa, ẹ lọ kéwú, ẹ lọ kéwú lọ́dọ̀ wọn. Àrínú wọn. Ẹni tó kọ́kọ́ jẹ Olúbàdàn tá a kúrò ní baálẹ̀, tá a promote sí Olúbàdàn, Àbáàsì Alẹ́sìnlọ́yẹ̀ Okùn Ọlá ní í jẹ́. Àbáàsì Alẹ́sìnlọ́yẹ̀ Okùn Ọlá òní ń jẹ́. Ẹni tó sì gba Christianity lálejò, Oyèsílẹ̀ ní í jẹ́. Gbígba Christianity láàyè nílẹ̀ Ìbàdàn ń ló di Olúwàgbòde Ìbàdàn, ń ló di Olúgbòde, ìnìtabálẹ̀ Olúgbòde. Yorùbá, àwọn bàbá wa tó jẹ́ lẹ́sìn tí ẹ má wọn Kìrìsìtẹ́nì ní àwọn Kìrìsìtẹ́nì, wọ́n lọ ṣe àìsùn alẹ́ Olúwa, wọ́n lọ ṣe fún baálé Òròwùsì, kò torí ẹ̀ di Kìrìsìtẹ́nì. Ó ń bẹ ní abọ́gibọ̀ ọ̀pẹ̀ Òrówùsì, Òrówùsì ó ń bẹ ní abọ́gibọ̀ ọ̀pẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì sì lọ ṣe, wọ́n lọ ṣe nígbà tó tún kú, wọ́n tún ṣe àìsùn fún wake-keeping, wọ́n tún ṣe fún un láti fi mọ rírì ipa tó kó fún àwọn ẹlẹ́sìn Kírísítẹ́nì. Oyèsílẹ̀ Olúgbòde kò di Kírísítẹ́nì. Àwọn ìjọ Kírísítẹ́nì àwọn wọ́n sì kọ́ ààfin Oyèsílẹ̀ Olúgbòde. Ẹ lọ wọlé náà, mo ti fi fọ́tò rẹ̀ ta ní ìtòwò nítorí àyè fi ta. Ẹ lọ wò látọdún tí wọ́n ti kọ́ lọ́dún gbọ́nrin. Ìta bá lọ́wọ́ àwọn bàbá wa tó jẹ́ Kírísítẹ́nì ìpìlẹ̀, ìta bá lọ́wọ́ àwọn bàbá wa tó jẹ́ Mùsùlùmí ìpìlẹ̀ nu. Èmi sì ti sọ, kò sí ìtàn bí ẹ̀sìn Kírísítẹ́nì àti Ìsìláàmù ti wọ ìlú kan nílẹ̀ Yorùbá táwọn ò ní sọ. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ mọ̀ nǹkan, ẹ lọ sí bookseller. Gbogbo àwọn ìjọ Kírísítẹ́nì tó wà ní Nàìjíríà nílẹ̀ Yorùbá ni wọ́n kọ ìwé. Bookseller ń bẹ ní Jericho, àbí ẹ lọ sí Òdúsọ̀tẹ̀. Tẹ́ ẹ bá rí ìwé tó tó yín lódùsọ̀tẹ̀, ẹ lọ sí bookseller ní Jericho nìbàdàn. Tẹ́ ẹ bá rí ń bẹ̀, ẹ lọ sí UI bookshop nínú ọgbà Yunifásitì Ìbàdàn. Ṣùgbọ́n ìwé tẹ́ ẹ bá wá dé bookseller, tẹ́ ẹ bá rí, mo rò pé ẹ dá Amẹ́ríkà, ẹ lọ sórí Amazon túnú. Gbogbo ọ̀rọ̀ mo ní ìwé ńlá bí ẹ̀sìn Islam ṣe bẹ̀rẹ̀ ní Lagos State, fọ́lù méjèèjì ní ńlá ẹ̀ mo ní. Bàbá wa Sheikh Adam Abdullah Al-Ilory, wọ́n sì sọ nínú tírà wọn, wọ́n sọ ìtàn gbogbo àwọn èèyàn ibẹ̀, wọ́n ṣe dákọ bàbá wa Ibrahim, Lèmọ́mù Ibrahim, Ìmọ̀mù Ibrahim, àtọ̀pọ̀lọpọ̀ àwọn àtàbáwọn tí bàbá gbà lọ́wọ́ àwọn àgbàlagbà. Ó ní bí wọ́n ṣe ń ṣe tìlú dẹ̀ fi ń da. Orí tiwa pé nílẹ̀ Yorùbá ìdínú. Ẹ lọ wògbà táwọn òyìnbó dé, bí wọ́n ṣe pa wọ́n bí ẹran nílẹ̀ Haúsá látàwọn ẹlẹ́mìí, wọn ò pa àwọn bàbá wa kankan, torórí tiwa pé àwa mọ̀ pé tí nǹkan ọ̀tún bá dé, àwa máa gbà á. Lòyìnbó sì fi fọgbọ́n wọlé sí wa lára, torí pé a kó àlejò mọ́ra, a sì máa ń fẹ́ ìdàgbàsókè. Orí wa pé, torí àwọn bàbá wa ọ̀bá pé ni kò ní sí tí ó jẹ́ Christianity, kò ní sí tí ó jẹ́ Islam. Tí wọ́n bá ní ẹ má wọlé, sẹ́ wọlé. Nígbà àwọn Fúlàní gbèrò tó fọ́ mọ́ wọn lọ́wọ́ lógun Òṣogbo, wọn bá gba Ìlọrin padà, wọn bá gba Ìlọrin padà. Ṣùgbọ́n kí ló dé tí wọ́n fi jù lọ nílẹ̀ pé ṣé bàbá yín ńlọgbà àbọ̀dè kí wọ́n jókòó tì yín kẹ́yìn ọmọ dẹrú wọn? Àbí ogun kékeré lẹ pogun Òṣogbo, gbogbo olórí ogun àwọn Fúlàní tó wá pípa, èyí tó kù tó jó lórí tó jẹ́ aṣojú emir ní ológun Jimba, wọ́n mú lóòyẹ̀ ni. Balógun Ajíkòbí tí í ṣe balógun Yorùbá, wọ́n mú lóòyẹ̀ débàdàn. Olóyè Ọlátẹ́jú, wọ́n mú lóòyẹ̀. Àlí Balógun Haúsá, wọ́n pa á. Àlí Balógun Fúlàní, wọ́n pa á. Sógun kékeré lẹ pé ilẹ̀ Yorùbá nù. Àìsí jàjẹ̀ ẹ̀bí lọ́lọ́run fi máa ń gbọ́ tiwa. Àìí jàjẹ̀ ẹ̀bí lọ́lọ́run fi máa ń gbọ́ tiwa. Ọlọ́run sì sọ pé òun ló ń fún orílẹ̀ kọ̀ọ̀kan lẹ́sìn rẹ̀ àti ìlànà rẹ̀. Àfi tẹ́ bá lẹ̀ gbálù Kùránì, ṣé Súrátù Máídà kọ́ ló wà ní? Tẹ́ bá lẹ̀ gbọ́ Kùránì yìí lọ́yà kù. Ọlọ́run ló ń fún orílẹ̀ kọ̀ọ̀kan àti ìran kọ̀ọ̀kan ní ẹ̀sìn rẹ̀.
Nígbà Ọlọ́run wá sọ yẹn nínú Àlùkùrán, so sẹ́mi ni màá wá yọ kùmọ̀tì ẹlẹ́sìn míì, ni màá yọ kùmọ̀tì ẹlẹ́sìn míì. Mo fẹ́ wá bí àyà yẹn wà ní, fẹ́ wá bí àyà yẹn wà. Tọ́lọ́run bá ní kí n tètè rí, tọ́lọ́run bá ní kí n tètè rí, kí n tètè rí, tí n bá tètè rí, tá a bá sì rẹ̀ já máa bá ọ̀rọ̀ wa bọ̀. Ọlọ́run ló sọnú Àlùkùrán, kì í ṣèyàn. Kí láwa kí ṣé Ọlọ́run tó wá sọ ìyẹn kò mọ̀ yí pé Kírísítẹ́nì ó máa bẹ nínú wa, kò mọ̀ pé Mùsùlùmí ó máa bẹ nínú wa, kò mọ̀ pé lẹ́sìn ìbílẹ̀ yóò máa bẹ nínú wa. Nígbà Ọlọ́run dẹ̀ gbé Ànábì Ìsá dìde nínú àwọn ìdílé 12 tí wọ́n ti ní ìjòyè 12, lọ́lọ́run ti gbé àwọn èèyàn 12 dìde. Àwọn aláṣọ funfun, ẹ máa ràn wọ́n lọ́wọ́, ẹ máa ràn lọ́wọ́. Ìlú tí wọ́n sì ti bí ìní ń jẹ́ Násárẹ́tì, àwọn pé àwọn èèyàn Nàsárà. Ẹ rí i pé ìlú ẹ̀ náà ni Ọlọ́run fi ń pe àwọn èèyàn rẹ̀ Nazarene, Násárẹ́tì, iná la fi ń pè wọ́n ní Nàsárà. Ó wá látorúkọ ìlú. So Ọlọ́run tó wá ń pè wọ́n ní Nàsárà, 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 so kọ̀ mọ́ ọkọ mi ìtọ́ yẹ kó pè wọ́n, tó fi ń fi ó kọ ẹ̀sìn wọn, ìjọ wọn, ẹ̀sìn wọn tó fi ń tì sára ìlú Jésù. Ọlọ́run ti wá gbàgbé pàwa Yorùbá ń bẹ. Ọlọ́run ti gbàgbé pé àwa Yorùbá ń bẹ. Tá a bá ń gba ẹ̀sìn, tí òyìnbó bá ń bá wa ṣe ẹ̀sìn wa, tóyìnbó bá gba fá wa, ó tẹ́ lọ́rùn. Bẹ́ẹ̀mi bá gba Islam, ó tẹ́ mi lọ́rùn. Bí n bá gba Christianity, ó tẹ́ mi lọ́rùn. Kò fa ìjà. Ẹ mẹ́jà búra wa. Ká pèpè àlàáfíà ìlọsíwájú ilẹ̀ Yorùbá ìní. Ká pèpè àlàáfíà lọ síwájú ilẹ̀ Yorùbá. Ẹ wá múra kán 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 bí olójú kan ń ṣènáwó lórí kíni. Wọ́n ní akéwàgbà góòlù lọ bá ọmọ tó sọ̀rọ̀, ẹ̀yin ni wọ́n tó ń rí rán. Bàbá wọ̀ ní pé àwọn mùsùlùmí àtẹlẹ́sìn ìbílẹ̀ èyí wọ́n tó ń rí rán nígbà tẹ́ ẹ̀ bá máa ń tẹ́ ẹ sọ. Ṣé kí nǹkan máa dàrú níta àbá lọ́wọ́ àwọn bàbá tiwa? Ṣé agbára tiyín ló débẹ̀ nígbà tí àwọn eléégún ọmọ bọ̀ tí wọ́n ó déwájú mọ́sálásí tí wọ́n pa ìlú, ṣe báwọn ọba ni wọ́n pàṣẹ kó àáfàá kan lágbára rẹ̀. Bẹ́ẹ̀ bá lẹ́ ní fìfìràkù tẹ ní tíra tó dájú, àwọn náà lóògùn burúkú lọ́wọ́, ẹ̀ẹ́jọ para yín tán ni. Ṣùgbọ́n wọ́n gbà fúnra wọn. Àwọn bàbá wa wọ́n fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ lọ́wọ́ tiwọn, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà dá padà fáwọn bàbá wa. Ó sì di pé wọ́n sì rọra pa ìlú. Tí wọ́n bá ti dé gẹ̀rẹ́gẹ̀rẹ́ mọ́ṣáláṣí, tí wọ́n bá kọjá ẹ̀, wọ́n ó tún dàlú wọn bolẹ̀. Tí wọ́n bá lùlù wọn mọ́ṣáláṣí, ẹ jáde sí wọn láwọn ọmọ tójú wọn ti lé. Bí ìmọ̀ gbogbo ẹ̀, ilé Olóòlù kò jìnnà sádùúgbò mi. Tí Olóòlù bá ń jáde, àwọn nǹkan bí irinṣẹ́ tí wọ́n ń kó lọ́wọ́ tìbọn-tìbọn tó fà síwọ nìkan lọ jáde kó sọ pé àràmù níjọ náà. Oró oró ìfẹ́ ni ká gbé. Mo dẹ̀ ti sọ fún wa tipẹ́, Ọlọ́run ní ẹ má bú Ọlọ́run wọn o, ẹ má bú àwọn òòṣà wọn. Tẹ́ ẹ bá fi lè bú òòṣà wọn, wọn ò bú Ọlọ́run tìyín náà, wọn ò bú Àláò, wọn ò bú Ànábì. Èèyàn lè bú èèyàn lè jọ ń Ṣàngó kí n jọ lọ́ya kọ́ wá bú ọ̀ya mi kí n má bú Ànábì tiẹ̀ nígbà àwọn èso máa lè ṣèbí wọ́n bú Ànábì tí wọ́n náà fẹ́ kú lẹ́hìn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì dẹ̀ ní gbogbo ọ̀nà ní dá lójú ọlọ́nà níta Ànábì sọnù. Ànábì ní gbogbo ọ̀nà ní dá lójú ọ̀nà náà. Bí Islam ṣe dá lójú rẹ, bẹ́ẹ̀ náà ni Ọ̀ṣun dá lójú ọlọ́ṣun. So kí ló fi ń jẹ́ mùsùlùmí? Wọ́n bí ọ sínú Islam, oríire ló jẹ́ fún ọnu. Tó bá ṣe pé ìdílé ọlọ́ṣun wọ́n bí ọ sí, bó ṣe máa ṣe náà nu. Kò sí láì fi bí pé ká bára wa sọ̀rọ̀, wá gba tèmi kí n wá gba tiẹ̀, àmọ́ mọ́fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́. Mùsùlùmí ni mí, mùsùlùmí ni mí. Kò ẹni tí kò òun ò tiẹ̀ lè jáde olóòṣàkóso aṣọ mi pé ah lágbájá yìí o, wọ́n wá ń ṣe nǹkan ìtura, àbáwá la mú wọlé awo kan ní kò sí wò tí wọn ò lè jáde irú ẹ̀ ni. Torí pé ọmọ àfọ́ ọmọ àfọ́ bàbá àfọ́ ni mí, Ìsìláàmù ni mí. Ṣùgbọ́n mo ṣe wá jẹ́ Ìsìláàmù, Wọ́n gbégbékúgbé wa o, má fẹnu àbùkù kan àwọn baba ńlá wa o. Yálà ẹ pè wọ́n lóòṣà o, ẹ pè wọ́n lọ́ba o, ẹ pè wọ́n léèyàn o, ẹ pè wọ́n ní rúmọlẹ̀ o, má fi ẹnu àbùkù kàn wọ́n, torí pé n tó lè dá wàhálà alẹ̀ ni, tó lè dá wàhálà alẹ̀ ni. Ọ̀nà àlàáfíà làkúndínìkùn wálé yẹ̀dín. Ànábì ò fẹ́ kúrò ní Mẹ́kà pẹ̀lú pé wọn ò gbà tiẹ̀. Ẹ wo iye ọdún tó fi jíṣẹ́, ṣùgbọ́n gbòdì pé wọ́n wá ń pa àwọn èèyàn rẹ̀ lára, ọ̀yá ẹ̀ máa sá lọ sí Mẹ̀dínà. Nígbà wọ́n dé Mẹ̀dínà, wọ́n wá ká ànábì mọ́ Mẹ̀dínà. Ìjà ẹ̀sìn kọ́, ìjà jẹ́ ìjókòó ni, ìjà ẹ̀sìn kọ́. Ìbáwọn ẹbí rẹ̀ ni, àwọn ẹbí rẹ̀ àtọ̀rọ̀ ó ṣe ràkúnmí ò ṣe ràkúnmí tó díjà lẹ̀ láàrin wọn, ìjà ẹ̀sìn ni. Àwọn nínú àwọn ogun mùsùlùmí tó lọ, àwọn Christian bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àwọn Júù bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àwọn tí wọn ò ṣe nǹkan kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ẹ lé wá ti Mẹ́kà wá fokun gó Mẹ̀dínà, wọ́n bẹ́nu àwọn tó ran ànábì lọ́wọ́. Èyí tí wọn ò lọ lógun wúdù fún bírú fún àwọn mùsùlùmí, iná fi pa Amsat. Nígbà wọn ti kó sáwọn kan nú tí wọn ò lọ, èyí tí gbogbo wọn tá a fi mọ̀ pé unity dànù. Ọ̀rọ̀ ẹ̀sìn ó yàtọ̀ sọ́rọ̀ ìlú, ó yàtọ̀ sọ́rọ̀ òṣèlú. Ẹ wò gba unity wà, wọ́n kún ànábì lọ́wọ́, wọ́n ṣẹ́gun. Ìgbà tí ò sí unity, ọjà jẹ wọ́n. Ẹ wò gbà tí ẹ wo súrátù Rome, ìní Rome fi ní àyà nínú alukuran. Àwọn Rome, nígbà ọlá Rome dé tán, a pín ìṣèjọba Rome, a pín sí méjì. Róòmù méjì ni. Róòmù bẹ̀rẹ̀ sí ní gbalẹ̀, ó ń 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 gbalẹ̀. Róòmù ń gbalẹ̀. Nígbà Róòmù gbalẹ̀ dé àárín kan, ọlá rẹ̀ pọ̀, wọ́n pín sí méjì. Eastern Rome, àwọn ni Róòmù ti ìlà oòrùn ayé. Western Rome, àwọn ni Róòmù ti ìwọ̀ oòrùn. Ibẹ̀ ní ìpìlẹ̀ tàkọ́kọ́ ti bẹ̀rẹ̀. Àwọn Western Rome ni àwọn ní Italy. Ibẹ̀ náà ni Róòmù sì ń bẹ ń bẹ lónìí. Àwọn ní Italy lónìí. Gbogbo Europe ni wọ́n ṣe àkóso wọ Egypt. Wọ́n sì lọ débẹ̀ dé Israeli. Wọ́n wá pín gbogbo tí jẹ́ Middle East, wọ́n kó sọ́wọ́. Eastern Rome, capital tiwọn, ibùjókòó tiwọn, àwọn ní Turkey lónìí, àwọn ní Turkey, àwọn ní Constantinople, Constantina, Istanbul. Wọ́n pín ìjọba wọn sí méjì. Tí Eastern Rome, ti Turkey yẹn, àwọn ni àwọn àti Iran. Àwọn Iran làwọn Fárísì nígbà táwọn náà ní empire, Persian Empire. Àwọn méjèèjì wá jọ ń jà. Ànábì sì ń bẹ Mẹ́kà. Àwọn Róòmù wá gbé ogun lọ, wọ́n pẹ́ ilẹ̀ Árábù lẹ̀, Mẹ́kà wọ́n pẹ́ lẹ̀. Kò sí nǹkan míì tí wọ́n fi pẹ́ lẹ̀, kì í ṣe pé bẹ́ẹ̀ wọ́n lágbára pógun ò lè kó wọn. Kò sí nǹkan kan bẹ̀ ju àwọn ràkúnmí wọn, torí wọ́n ń pàpàpà tó pé wọn ò rí nǹkan kan jẹ. Kò sí nǹkan kan tẹ́lẹ̀ lọ mú bẹ̀, torí Ọlọ́run náà sọ pé Mẹ́kà yóò di ìlú. Kò sì sí àwa náà ká lórí wa tí yìí bá dàbí májíìkì lójú wa àbí mùjísà ní lójú wa. Ẹ já wo Dubai náà, ẹ wo ní tí wọ́n sọ Dubai di desert náà ní Dubai. Omi kan tí wọ́n sì fi survive ní Mẹ́kà kò ju sẹ́misẹ́mi lọ. Ẹ wo tí wọ́n sọ sẹ́misẹ́mi dì lónìí ní desert. Àwọn tá tí èsè desert, alómi Ọ̀ṣun, aláṣejì rẹ, alódò ọba, alódò ọgbá, alódò àwo, sáárò mi mu sáwọn ìjọba wa fún wa lómi. Ẹ pẹ́ náà ju súyà lọ. Ẹ̀yin gómìnà wa, ẹ̀ ń tanra yín, ẹ̀ ń tanra yín, ẹ̀ máa ń tanra yín. Wọ́n pẹ́lẹ̀ Mẹ́kà lẹ̀. Àwọn méjèèjì wá jọ ń jà, ṣùgbọ́n ní tààràtààrà Mẹ́kà fúnra rẹ̀, gbogbo bẹ́hùn abẹ́ Fárísì ló ti wà. Àwọn Róòmù wọn pẹ́ lẹ̀, torí kìí ṣe pé bẹ́ẹ̀ ni Saudi lágbára tó nípìnlẹ̀ ìtàn. Saudi ọmọ ọjọ́ wo, Arab ọmọ ọjọ́ wo? Lẹ́yìn ànábì Ibrahim lọ̀rọ̀ ìtàn Arab bẹ̀rẹ̀. Ilẹ̀ Yorùbá ìṣẹ́gbẹ́ wọn. Ànábì Ibrahim èsì Arab.
Nígbà tí wọ́n bá máa wí èdè Lárúbáwá ńlá sọ lálìjẹ́ náà, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún yín, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún yín. Ọlọ́run ò gbọ́ Yorùbá. Tọ́lọ́run bá ní ká máa sọ Yorùbá lọ́jọ́ ìgbéǹde àlèkè àmọ́ sọ pé bóun tèmi ṣe jẹ́ ẹ já lo bí nǹkan ṣe mọ́ ń gbà làwọn bàbá wa ṣe ń sọ̀rọ̀. Translator ti ń bẹ nísìn, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí tó gbé yóò mọ táìpù ẹ̀ ní Yorùbá. Bí mo ṣe ń sọ ní Yorùbá, tó bá ti gbé nǹkan sétí, yóò mọ convert ẹ̀ sí English létí rẹ̀, àbí Arab, àbí France, àbí èdè tó bá fẹ́ gbọ́ níbi tí mo ti dé láyé. Tó bá dọjọ́ gbèǹde àlèkè àmọ́, èdè tí ń gbọ́ láyé ní sọ lọ́run. Ó lè wọ Ọlọ́run kọ́lọ́ ní gbogbo wọn máa sọ èdè kan, ó sì lè wọ Ọlọ́run kọ́lọ́ ní ṣé ọba tí ń gbọ́ èdè mi láyé kò lè gbédè mi lọ́run. Àwọn Rome àti Persian Farisi wọ́n wá jà, àwọn ń bọ iná. Àwọn Rome, Christianity ti dọ́dọ̀ wọn, ṣùgbọ́n ìjẹ́ Christianity lábẹ́ wọn náà, wọ́n ń lò ó bojú láti máa wá àtìlẹ́yìn àwọn àáfàá Christian, láti máa ṣe àdúrà fún wọn lórí ogun àti ètò ìṣúná. Ni wọ́n wá gbógun lọ. Ànábì bẹ́ Mẹ́kà, kèkú Mẹ́kà ńgbà náà. Àwọn Fárísì, àwọn ní Iran, Tehran lónìí, wọ́n ṣẹ́gun wọn. Èyí tí ń ba Amẹ́ríkà lẹ́rù, ẹ̀rí ńgbà tí Amẹ́ríkà tí wọ́n pa olórí ogun Iran kan sí Iraki, Iran lóun ọgbẹ́ ẹ̀san, ó sì wo bí bẹ́ẹ̀sì Amẹ́ríkà wà, ọ̀yá ẹ̀sẹ̀ǹdì ẹ̀, ìlú wo ló lè dán wò? Wọ́n mọ tí wọ́n rí. Tẹ́lómi bá sọ̀rọ̀ bá ti mọ ẹgbà, tẹ́lómi ọmọ ìtàn Israẹli ogo, Israẹli ò lè mú Iran. Tẹ́ máa ń pa àlọ́ fún yín, Israẹli ò lè mú Iran. Iran ọ̀rọ̀ bòmí ìlèyùn ìjọba fẹ́ sọ yìí, tí bá fẹ́, tíjọba fẹ́ lọ ànítàn ìpìlẹ̀ ilẹ̀ Yorùbá láàrin àgbáyé, tí n bá fẹ́ lọ bẹ̀, Iran tẹ́ ń wò ó, kí la Amẹ́ríkà fi rò pé wọ́n ń bẹ̀rù wọn? Ẹ mọyì àwọn scientists wọn tí wọ́n ń pa táwọn mí ó tún dìde. Ẹ mọ tí Amẹ́ríkà ń fojú wọn rí tó ebi inú Saudi ní ìṣe àti wọn ṣé wọn ò ti jọ jókòó àlàáfíà ní tí Amẹ́ríkà ò sì fẹ́ kó ṣẹlẹ̀ nu. Ẹ wo tí ẹ ń sọ Yemen dì, àwọn Yemen tẹ́ ń sì fi yà á jẹun, àwọn pure Lárúbáwá Arab gangan nu làwọn Yemen, àwọn tẹ́ ń pè ní pure Arab, àwọn Yemen ni àwọn wọn ń dà láàmú. Ọ̀rọ̀ alẹ́ ọ̀rọ̀ bọ̀ lọ́jọ́ iwájú. Wọ́n wá lọ jagun àwọn Iran, àwọn Fárísì, wọ́n wá ṣẹ́gun wọn, wọ́n ṣẹ́gun Rome. Lọ́lọ́run fi wá sọ nínú Àlùkùránì pé nínú Suratu Rome, sínú Quran chapter 30, Alif Lam Mim, Gulibati Rome, pé Ọlọ́run ní a fi ọjà jẹ Rome, ṣùgbọ́n ọjà tó jẹ Rome yìí, ìgbà tó lọ́run sọ pé àfọjà jẹ Rome, àwọn tó jẹ́ ẹlẹ́bọ, ẹlẹ́sìn ìbílẹ̀, olóòṣà tẹ́ǹbẹ̀ ní Mẹ́kà, wọ́n wá ń bá àwọn mùsùlùmí wípé kọ̀tán tá a bá wí o, ànábì yẹn ọmọ ní wípé Ọlọ́run ló pe òun. Ṣe é ti rí nǹkan nísìn? Àwa tá a bá yín jiyàn pé Ọlọ́run pè wá, àwa la fọjà jẹ yín o. Àmọ́jọ́ tẹ́ ẹ bá lórí yín yí, tẹ́ ẹ bá ní kò sí bẹ́ẹ̀ ṣe gbà bá ṣe pa yín tán nù, ṣe é rí bẹ́ẹ̀ ṣe pa àwọn Róòmù nípakúpa. Ọ̀rọ̀ yìí wá dùn àwọn mùsùlùmí débi wípé wọ́n wá lọ bá ànábì. Lọ́lọ́run wá àwọn ẹsẹ̀ míì wá ń tẹ̀lé pé ṣùgbọ́n o, ọjà tó jẹ Róòmù kìí ṣe gbogbo Róòmù ló jẹ o, Róòmù ti ìlà oòrùn tó súnmọ́ ni o, torí wọ́n jọ ń jà sẹ́ni tí ó control Israeli okun. Ṣùgbọ́n fúngbà díẹ̀ ní bídì, ó lè wá lọ́dún 3, ọdún 5, ọdún 7, èyí tó pọ̀ ju ọdún 9, tó pé ọjọ́ pa àwọn Róòmù náà ó tún ṣẹ́gun wọn padà. Àmọ́ ńgbà tí ìṣẹ́gun yìí bá wá dé, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ wá banújẹ́ ńgbà náà, ẹ pàpà wá dunnú. Ànábì tí wá dé Mẹ̀dínà kíjò ó tún tó wá wáyé láàrin Rome, Eastern Rome, àwọn ní Turkey àti Iran tó ń jẹ́ empire ńgbà náà, kí wọ́n tó wá ṣẹ́gun wọn tí wọ́n fọ́ ọlá wọn ńgbà náà. Alukurani nu ìtànnu ni wípé ó ń lọ wájú.
Irú tó sì ṣẹlẹ̀ tí wọ́n ṣẹ́gun àwọn Christian, táwọn náà tó ṣẹ́gun padà, irú ẹ̀ ṣẹlẹ̀ sànàbì náà. Ànábì ṣẹ́gun wọn lógun Bádàrè. Nígbà òdi ogun Wúdù, àwọn kèfèrí náà tó ṣẹ́gun láwọn ará Mẹ́kà, àwọn náà tó ṣẹ́gun padà. Tó bá wá yẹ̀ lẹ́yìn àwọn ará Mẹ́kà lójú ayé ànábì, ẹ̀dá akọ ogun tí àyíntànábì lọ gbógun kámọ́lé, tí èyí bá ṣèjà láàrin òun àtàwọn ẹbí rẹ̀, ìjà ẹ̀san ìyìn tó sì fogun Údù, ẹ pa gbogbo àwọn èèyàn wa, á gbẹ̀san lọ fogun Údù làwọn náà fi múra, wọ́n sì rẹ́sọ̀ ń gbà, wọ́n pa àmúsáàtì. Ètò Ọlọ́run nu. Tó bá ṣe pé téèyàn bá ti jẹ́ mùsùlùmí ìní ọba lágbára tó láyé, kò yẹ kámẹ́ríkà ní ó já lágbára. Èyí ló yẹ kẹ́ ẹ já lágbára, èyí tá Amẹ́ríkà fi já lágbára, èyí ló yẹ kẹ́ ẹ já lágbára kẹ́ ẹ máa ṣètò ayé. Àgbẹ̀ à nígbà tí wàá jẹ́ mùsùlùmí o, àwa wa lágbára ayé ń bẹ o, àwa là ń ṣètò ayé o. Ọlọ́run ò tó bẹ́ẹ̀, Ọlọ́run ò tó bẹ́ẹ̀. Agbára kan kò dúró lọ́dọ̀ ẹnìkan. Níwọ̀n ìgbà táwa mùsùlùmí tá a bá ti jókòó jẹ́, tá a gbájúmọ́ ntọ́lọ́ ní agbájúmọ́, ká pèpè pẹ̀lú làákàyè àti ikímọ̀ rẹ́dẹ̀rẹ́dẹ́ tí wọ́n máa kó rẹwà ní. Mo gbọ́ tá a fa kan wá ṣe kinní tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Inú mi dùn, òyà wa ìyá kàṣẹ́ẹ̀tì alájà, inú mi dùn gidi gan fáwọn àlàyé tẹ́ ẹ ṣe lórí ẹ̀. Ṣé kílẹ̀ Yorùbá máa dàrú? Ẹ̀ ń tanra yín ni. Ẹ̀sìn ìbílẹ̀, ká pa obì fóòṣà, ká mú ewúrẹ́, ká mú àgbò, ká mú ajá, ká bọ́ bẹ́ sídìí ògùn, kò lè kúrò láyé tá yóò fi parẹ́. Ìjọ tó bá tán lẹ́jọ́ náà láyé tán. Àwọn ẹ̀sìn míì ó sì tún dìde. Ẹ lè pè látọwọ́dá o, ẹ lè pè ní nǹkan míì o. Ẹ tó sì lóun ò ṣe nǹkan kan, ẹlòmíì ò ṣe nǹkan kan, kò gbà fọlọ́run pọ́lọ́run bẹ. Ẹlòmíì ò ṣe nǹkan kan pé ẹ̀fẹ̀mí àtọ́lọ́ mi lẹ̀ mọ̀mọ́ pọ́lọ́ ń bẹ, àmọ́ gbogbo ìranù tẹ́ ń ṣe kò sí tọ́kàn mi. Táàrin èmi àtọ́lọ́ ń bá ti da ó tán, ó tẹ́ lọ́rùn. Ó bá dọjọ́ gbèǹde àlìkíámọ̀, tírú ẹni bẹ́ẹ̀ bá ń wà lìjọ́ náà lọ sọ kọ́kọ́rọ́ ọ̀nà sí lọ́wọ́ pé iná nílé rẹ o, kò sọ ṣẹ́kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́, kó máa wọ̀ lọ. Màláìkà tọ́lọ́ ń yàn tó ní ọmọ sọ mi láyé, tọ́lọ́ ní ká má sọ kọ̀rọ̀ ara wa. Inú ẹjá lo ọ̀nà àlàáfíà, ẹjá ṣe wáàsí pẹ̀lú orí pípé. Bàbá fẹ́ pé èèyàn tó bá jẹ́ lẹ́sìn ìbílẹ̀ sínú ẹ̀sìn, á forí pípé pè é. Bẹ́lẹ́sìn ìbílẹ̀ náà bá fẹ́ pé èèyàn, á forí pípé pè é. Àṣà àti ẹ̀ máa dùn àwa jọ́tà wa ti ń bú wọn ṣe àbábẹ́ ẹnìkan ìyá ẹnìkan ní bẹ́ǹdì tẹ̀yìn náà ń bú. Ìjọba ni ò sì gbádùn. Níbi tí ìjọba bá ti gbádùn tààràtààrà, òfin gbọ́dọ̀ wà. Nígbà tútà bẹ̀rẹ̀ sí ní gbégbékúgbé nígbà ààrẹ Muhammadu Buhari, wọn ò lẹ̀ wọ́n ní gibáhùn. Iná ẹ̀ lọ́yẹ̀ wọ́n ó ṣe. Facebook gbọ́dọ̀ wá, wọ́n gbọ́dọ̀ pè wọ́n. Gbogbo táwọn èèyàn fẹ́ máa dálẹ̀, tó fẹ́ máa dàlúrú, àwọn ẹni báyìí tó bá ti ṣe ẹ bá wọn. Oyin tó sì wà very simple ni. Àti ní NIN, àní BVN. Ẹni tí ó bá open Facebook pẹ̀lú NIN ni. Ẹni tí wọ́n bá sì ti bá ń rẹ̀ wàhálà bọ́ bá lo tẹlòmíì, tí wọ́n bá sì ti rí ojú rẹ̀, gbogbo kíní face capture kún bẹ, tí wọ́n bá ti rójú rẹ̀ lẹ́ẹ̀kan, sọ́kùnrin náà tó ní ó tún jẹ́ tán, kó tó lọ lo ẹlòmíì fi open rẹ̀, yóò jó ń kálukú ọmọ báàbù ara rẹ̀. Àwa tá à ń ṣètò lórí rédíò, àmọ́ tá a lè sọ, àmọ́ tá a lè sọ, àmọ́ ibi tó fi ti mú dè wá. Ìjọba sì ṣe é ká má máa fi wíwíkúwì, ká má máa fi dàlúrú. Ẹ wo onígbọ̀rọ̀ òṣèlú tí ń bọ̀ tí ì bá ṣòfin ni. Ẹlòmíì wọ́n sá sórí social media. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ irọ́. Ẹlòmíì ó sọ̀rọ̀. Ẹnìkan pè mí ní ṣé ìjẹta kọ́ ni, níbi tẹ́mi tiẹ̀ ti ń bá bí mo ti fẹ́ lọ ṣètò ní ilé ẹgbọ́n tí mò ń bá lọ, lọ́ bá pè mí, ẹn bàbá, ẹn tí mo sọ nípa kinní kan, gbogbo àwọn àtàmọ́ máa àtàmọ́ ẹn wọ́n láwọn Fúlàní ti dé kinní kan, níbo lẹ ti ń gbé náà ní dé kinní kan. Ó sà ó tún bá àwọn ọ̀rọ̀ míì wá, mo kàn já dànù ní pé sí Amẹ́ríkà náà lè sí wáyé. Ẹ sà àwọn aláàbọ̀ làákàyè tẹ́ sọ̀rọ̀ fún tí wọ́n bá máa bá yín gbégbékúgbè lẹ́ẹ̀mọ́ gbọ́. Sáwàá sálọ ká tó ní tó fẹ́ pa wá. Ẹ̀ẹ̀kan lọmọ ọkùnrin kú Nígbà wọn ìgbà kílẹ̀ ẹ̀sọ́ tán gbà àbò tí ń bọ̀, wọ́n fẹ́ sọ nẹ́sẹ̀ kó wọ́n fẹ́ ṣe kínní o. Ara wọn tó láàní dìbò ajáde wọ́ọ́rọ́wọ́, adìbò wọ́ọ́rọ́wọ́. Ẹ dáko ẹ̀mí tó sọnù ńlẹ̀ Yorùbá ní orí ìbò tá a dì. Àwọn yíbò tó ló yí lórí àwọn tẹ́ ń sapá bí itan, tẹ́ ń sẹ́yìn bí àyà nígbà tá a fẹ́ dìbò ààrẹ, nígbà ó dìbò gọ́vnà wọn ò jókòó jẹ́. Àwọn olóró tá a sì ń bù yìí, àwọn lọ gbàgbà tó gbà wálẹ̀ nígbà ó dìbò ààrẹ. Ẹ já lo àlàáfíà, káyé máa bẹ̀lú àtẹ́lura wa. Wọ́n ní ká má ba àgbà jẹ́, bóyá yọ ọkàn ní lọ́la. Wọ́n bọ́ Aláàjì wa Muyideen Àjàní Bello, gbogbo wa ń bínú, kò jọ àwa kan lójú. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tẹ́ ẹ lọ gbọ́lé àwọn késẹ̀tì Aláàjì Muyideen láti bí 30 ọdún sẹ́yìn. Ṣèbí táwọn náà ń ṣe ni wọ́n ń kọ̀ǹdẹ́mù àáfà láàrin ara wọn. Saheed Shittu jogún rẹ̀. Tẹ́bálálì súnà ni ọ́, alùtọ̀ríkà ni ọ́, kinní kan ló jẹ́, Ahmadiyya ló jẹ́, kinní kan ló jẹ́. Àjọ jókòó, àjọsọ ni, àdẹ̀ ló yí kímọ̀. Tẹ́bi bá rà àwọn àáfà tí bá ń sọ̀rọ̀, tí bá ń mú ẹ̀rí wá nínú tíra, inú mi máa ń dùn. Ìgbẹ́kẹ̀ yẹn kàn jáde ẹ ṣòfò níbo ló wà ní Al-Qur'an? Ànábì ní má gbé ẹ̀dọ́ Ọlọ́run kan ṣépè tẹ́ ẹ mọ́ òkúta. Ṣèbẹ́yìn lẹ sọ fún apọ́nà mẹ́rin la pépè sí, ẹ wàá sọ fáwọn bàbá elépè yín. Àbí ńgbà Saheed Shittu ọ bọ́ta tí ọmọ ṣépè tí ọmọ yàkàyàkẹ́ ẹni gbogbo ẹnikẹ́ni láì kéwú láì nímọ̀, láì kéwú láì nímọ̀, bó lẹ ṣe wá rò pé yóò rí? Àkùkọ adé ti fogborí ẹ lẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ nígbà tí ò sí unity láàrin ẹlẹ́sìn, kò sí láàrin mùsùlùmí, kò sí láàrin kírísítẹ́nì. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ kò ti sí rí, wọ́n wá ń pera wọn padà, ni wọ́n fi lé ń jáde sọ̀rọ̀ báyìí. Àǹgbà afẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, àáfàá ń dájọ́ pé ìjọba ẹ̀ láà máa wẹ̀, ìjọba ẹ̀ láà tunu. Ṣé tí ṣẹ̀dí àsọnu? Kàlẹ́ndà ìgbàlódé tí a ti ń lò tipẹ́ ìmọ̀ ṣe rẹ́gí, àmọ́ síbẹ̀ náà àwọn bàbá wọn gbà pé ètò Ọlọ́run ju tiẹ̀ lọ. Tọ́lọ́ ń bá fún un nímọ̀, ó ṣe kàlẹ́ndà alẹ̀ ní lóòótọ́ ká fi lè mọ ọrọ́jọ́ kà, ṣùgbọ́n bá wọ Ọlọ́run àní kọ́mọ́ rí bẹ́ẹ̀. Bá àáfàá bá mọ̀ yìí pé à pẹ̀lú tí mo calculation tá a ti ń ṣe bọ̀ bí ọdún 10 o, ìjọba ẹ̀ ní ọmọ sínú ni síbẹ̀ náà tó sọ ni pé ẹja sọ oṣù o, tá a bá róṣù. Àwa sọ̀rọ̀ yìí náà ni pé bàbá ti wí bẹ́ẹ̀, bàbá ti wí bẹ́ẹ̀ ní sẹ́yìn ní kíní gbogbo rádaràda tá à ń ṣe tọ́ ẹ ká mójútó tá à ń mójútó. Àfọ́ òfin tó kàn án lẹ̀. Ògbómọ̀ṣọ́ ìṣẹ̀lẹ̀ Yorùbá, Ìlọrin ìṣẹ̀lẹ̀ Yorùbá làáfà ń sọ. Àwọn ọlọ́wọ́ bá wa ń hò làáfà ń sọ. Ẹ lọ kó fádànù làáfà ń sọ. Ṣé wáàsí bá ṣe pè èèyàn wọlé nù? Mọ̀ wá gbogbo wáàsí nínú Ramadan. Ìrà àfà tó mẹ́nu bà kàbílì kọ̀bílì, bàbá sì rún kí lórí irun, adírun kù ní o, ìrún lé ní o, àbọ̀kí èèyàn sọnù, èèyàn tí ẹ̀ mọ bó o ní bo bí bo ṣé rákà kẹ́yìn ni mo wà, àfa akẹ́kọ̀ọ́ mẹ́nu bà. Àwẹ̀ jánábà kò sí mọ́, gbogbo tó jẹ́ fíkìú kò sí, ìtí ọ̀kan wọn ilẹ̀ wa ń gbọ́. Kódà àfa mi tó ń dá wákà ní tẹ̀sírì, àfa mi ẹ̀rín ní kùlà ní tẹ̀sírì. Ṣé ìsìláàmù nu? Ṣé ìsìláàmù nu? Mo máa ń gbọ́ lẹ́tọ̀ wòlíì Genesis kọ́ ni ìkan tí ẹ ń bẹ tí mo ó dà pé mo stọ̀ ẹ̀, orí mi dẹ̀ ń dìde. Kí ni wòlíì yìí sọ? Ó lé táwọn tí ò bá mọ̀, ó láwọn ìyá tí wọ́n ń gbà àwẹ̀ fóun, láwọn àyà tó ti dàgbà tí wọn ò ṣe nǹkan oṣù mọ́, tí wọ́n ń gba àwẹ̀ fóun, páwọn èèyàn ní máa sírí òun. Ẹ wá mọ̀ òkìní kan. Life life ó sì lọ àlùfáà àjọnu o tí gbogbo ayé ń wárí fún, tí gbogbo àgbáyé mọ̀, ó sì lọ dọ̀bálẹ̀ fún wọn. Ìwọ àfáà ẹ máa gàpá wéré nàkí ẹ tí mo jà àfáà rí lé wọn. Mo láwọn àbúrò tó ṣe pé wọ́n dá mi jókòó, wọ́n máa gbà ké fún wọn, ò bí wọn rẹ kí wọ́n má dọ̀bálẹ̀ kí mi. Ọlọ́run àlàkà kéwù rẹ tó ké tó fi lè bọ̀wọ̀ fàgbàlagbà. Ilẹ̀ lómi fada jí o, ó ti di fada, ó ti ń ṣe ètò lórí rédíò ni, kò lè dọ̀bálẹ̀ fáwọn àgbàlagbà lágboolé wọn mọ́, àǹtí rẹ̀ kò lè dọ̀bálẹ̀ fún. Pẹ̀lú bí mo ṣe jólóyè ìlú, Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, gbogbo ẹ̀gbọ́n mi tó jù mí lọ lágboolé ni, nídìí ìyá ni, lọ́mọ bàbá ni, lọ́mọ ìyá ni, lágboolé ni, nínú ẹbí ni, nínú ìlú ni, níbikíbi ni, pẹ̀lú ìdọ̀bálẹ̀, pẹ̀lú ìtẹríba mo fi ń kí wọn. Èyí ò wá sọ pé mi ì ṣe ààrẹ òpìtàn mọ́. Ìyẹn wá sọ pé mi ì ṣe ààrẹ òpìtàn mọ́. Mo sì rí tí pásọ̀ ẹ̀ sì lọ tó sì dọ̀bálẹ̀ fún gbogbo ayé láti fi àfiṣẹ́ẹ̀tì wọn, tó sì tún ṣàdúrà fáwọn ìyá yìí náà. Ní tí wọ́n ń pè lẹ́ni Ọlọ́run, tí wọ́n ń pè ní ìjẹni Ọlọ́run, tá a bá lọ́wọ́ àwọn bàbá wa nù. Bí mo sọ fún yín, tá a bá ṣe bàbá wa ìmáàmù tòní, bàbá wa bàbá onífá, bàbá yìí ti kó àwọn ọmọ rẹ̀ lójogún fá, a sì rínú àwọn ọmọ rẹ̀ tó jẹ́ àlìsúnà ẹlẹ́hà tàbílíkì tó ní irùngbọ̀n títún bẹ́nu àwọn ọmọ rẹ̀. Ìyún ọ̀sọ́ pé àwọn àtàwọn tó jó nífá wọn mọ̀ bára wọn ṣe. Tá a bá wá pe ìpàdé àdúgbò, inú mọ́sálásí mẹ́tàlá láti máa ń ṣe ìpàdé. Bàbá yìí ọ̀ wà, bàbá gan ni ó kọ́kọ́ dé, bàbá onífá ni. Ìmáàmù wa ti ń bẹ ń bẹ lónìí, bàbá yìí jùlọ púpọ̀. Bàbá wa ìmáàmù ọ̀dọ̀bálẹ̀ kí ni wọ́n bá búbú pé bàbá o. Torí pé àwọn tó jẹ́ onífá náà ti ṣe bẹ́ẹ̀ fáwọn bàbá wa tó dàgbà tí wọ́n ó kí wọn, torí pé kálukú mọ bá a ṣe bíra wa ládùúgbò. Ìsìláàmù tiwa rèé o, ní pé ká nífẹ̀ẹ́ ara wa o, ká sì wétò àlàáfíà. Kìí ṣe ìsìláàmù tí yín ti ń dà lúrú o, kìí ṣe ìsìláàmù yín ti ń bayé jẹ́ o. Ẹ jókòó jẹ́ bẹ́ẹ̀ bá ti yé máa bú àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà ò ní máa wọ́n láàbọ̀ fún yín o. Ẹ jókòó jẹ́. Ẹ jẹ́ kó tó di pé màá ta àtàrí, ẹ jẹ́ ń sáré àbí kẹ́ ń sáré dọ́dọ̀ ya wà pé tí aládìrẹ.
Olówó yọ bí ọjọ́, aṣọ tó dára ṣóun níyì ara. Àpé tí aládìrẹ ló ní kẹ́ máa ń bọ̀ foríṣiríṣi aṣọ àdìrẹ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Bàbá bẹ́ṣọ tó wuyì, tó ṣe rẹ́gí, tó dùn ún wò sára lọ́jọ́ ayẹyẹ, kí ni fi ṣèyàn? Ìrọ̀rùn ti dé fún gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú aláfẹ́ tó mọ rírì aṣọ àdìrẹ. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ aṣọ àdìrẹ ìbílẹ̀ tó jójúlówó, àpé tí aláṣọ àdìrẹ ní kẹ́ ẹ̀ tọ̀ lọ. Níbẹ̀ lẹ ti lè rí àwọn aṣọ àdìrẹ ìbílẹ̀ bíi aṣọ àdìrẹ ìbílẹ̀ tá a fi orógbó dì, aṣọ àdìrẹ ìbílẹ̀ tá a fi ẹ̀kọ́ dì, aṣọ àdìrẹ ìbílẹ̀ àtijọ́ tó jẹ́ alákẹ̀tẹ̀, alálẹ̀, alábẹ́rẹ́, aṣọ àdìrẹ olókùn Òṣogbo náà ò gbẹ́yìn, àdìrẹ tá a ṣe sí Àǹkárá tá à ń pè ní Kampala, tó fi mọ́ àdìrẹ Mali àti Gambia. Àwọn aṣọ ìgbàlódé tá a ṣe ní àdìrẹ náà wà dígbí bíi T-shirt àgbà àtọmọdé, batik, ẹ̀sìnkí, modern artwork, bedsheet àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbangba Jericho Mall ni wọ́n wà, Shop 21, Jericho Mall, Jericho, Ìbàdàn. Ẹ sì lè pè wọ́n sórí 08056127039. Àpè tí aládìrẹ, Ìbàdàn dùn.
Bẹ́ẹ̀ ni o, àpètí aládìrẹ ló ní Ìbàdàn dùn. Ẹ jẹ́ ń lọ sílùú Ìlọrin lọ́dọ̀ ọ̀rẹ́ mi, olólùfẹ́ mi, Aláàjì Níná Lowó aláṣọ òfì ní Pàkátà.
Láti fẹ́ ṣayẹyẹ, tẹ̀sí nílò aṣọ òkè èyí tó ṣe déédéé ara, ọ̀dọ̀ Àlìhájì Nínà Lówó gbajúmọ̀ aláṣọ òkè ni ẹ lọ. Aláṣọ òkè lè pé gba o, àmọ́ ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji ó ní Aláàjì Nínà Lówó gbajúmọ̀ aláṣọ òkè. Láti ilẹ̀ yìí dókè òkun ni wọ́n ti dá wọn mọ̀, torí pé ojúlówó aṣọ òfì ni wọ́n ń tà. Àwọn aṣọ òfì bíi sányán, ẹ̀tù, àlárì. Bákan náà, àwọn aṣọ òfì tó bá gbà múlò gbẹ́yìn lọ́dọ̀ wọn bíi kùpíọ̀n tá à ń pè ní basket, supernext, interlock, 1 inch, half inch, tó fi mọ́ jẹ́nífà tá à ń pè ní lóòmù, àtoríṣiríṣi ẹ̀yà aṣọ òkè gbogbo. Bákan náà ni wọ́n tún bá ní korúkọ sí ara aṣọ. Ẹ lè rí Aláàjì Nínú Lówó gbajúmọ̀ aláṣọ òkè ní gbogbo ọjọ́ ọjà òjé aláṣọ òfì àti gbogbo ọjọ́ ọjà òjé aláṣọ òfì ẹ̀dẹ pẹ̀lú ìlú Àkúrẹ́. Ẹ sì lè pè wọ́n sórí nọ́mbà yìí: 07039399535 àti 08072695267. Aláàjì Nínú Lówó gbajúmọ̀ aláṣọ òkè, ojúlówó aṣọ òkè pọ́nbélé lẹ́ẹ̀rí lọ́dọ̀ tiwọn.
Bẹ́ẹ̀ ni o, ojúlówó aṣọ òfì pọ́nbélé lẹ́yìn lọ́dọ̀ wọn. Mo rí ọ̀rọ̀ yín, David, ẹni pé kò lè rọrùn ká máa open Facebook pẹ̀lú NIN. Ìjọba lè ṣe. Tẹ́ bá lọ wo àwọn app kan, irú tẹ́ bá fẹ́ open OPay nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan báyìí wọ́n ń béèrè. Tíjọba bá fẹ́ ṣe, wọ́n ó ṣe. Eléyìí yóò sì jẹ́ kí wọ́n tètè máa mọ àkáǹtì ẹni tó bá ń ṣe ìṣekúṣe. Tẹ́ bá ti bá rẹ̀ kò tó sí lórí Facebook mọ́ láéláé tiẹ̀ nìyẹn. Ó ń bẹ nínú àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, ó ń bẹ nínú àwọn mùsùlùmí, ó dẹ̀ ń bẹ nínú àwọn olóṣèlú, ó ń bẹ nínú tí ò sí olóṣèlú, ó ń bẹ nínú àwọn Christian tó pé ọ̀tọ̀ ẹlòmíì ò fi nǹkan rádaràda ni wọ́n mọ̀ wí pé ọ̀rọ̀ tó lè da ìlú rú. Gbogbo tí wọ́n ń ṣe, wọn ò lè rí ṣe nílùú òyìnbó, ṣùgbọ́n ọ̀dọ̀ tí wàá ń bì náà ni kó sà máa dàrú, kó máa dàrú, kó máa dàrú ẹni. Torí náà, gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá, ẹja ronú wa.
Ọ̀nà àlàáfíà. Secular state ní Nàìjíríà, ìlú ẹlẹ́sìn, pé ìlú yìí o àgbé lórí ẹ̀sìn kankan o, àlẹ́sìn ẹ̀sìn tó bá wọn kálukú ni ó lè ṣe. Máùsì bí mo ṣe mú un lọ́wọ́ yìí, tí n bá ní òòṣà wa ni Ọlọ́run mi ni tí mo fẹ́ máa sìn, ìjọba ní ààyè wà fún mi. Èyí tíjọba lè bá mi jà lé lórí ni pé wá ní tó odidi èèyàn ni ó gbà o, ìjọba ò ní í gbà o. Ìbá ní màálù ni ìjọba fún aláṣẹ kápá màálù, ìbá àléwúrẹ́ ni, ìbá àlépo ni, ìbá àláta ni, ṣùgbọ́n kó má ti gba odidi èèyàn ọ̀tán, kó sì má kó nira bára àdúgbò ọ̀tán. Kí wá ni àbọ̀ táwa máa ṣe náà dára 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 lórí tí ò ṣe. Ẹ jẹ́ á ronú wa o, àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú wa. Àkílà aago sọ? Wọ́n ti bẹ̀rẹ̀ kínní oníbọ́ọ̀lù yìí, èmi fẹ́ wo kínní alásìnà ẹ̀ ní bínú o. Ó ti ṣẹlẹ̀, ó ti rí bá a ṣe fẹ́ kó rí, ọwọ́ ti bà wọ́n, ìṣẹ̀ ẹyọ kan ti wọ àwọn ẹ̀ sóróyè. Ẹ má bínú, ẹ jẹ́ lọ wo bọ́ọ̀lù, wọ́n ti ń lẹ sóróyè lọ́wọ́, wọ́n ti ń lẹ sóróyè lọ́wọ́. Ọmọ tó jojú àgbà wọ́n ti padà kọ́ lọ́gbọ́n, ó lẹ̀ mí ni ìtọ́nà mi pọ̀ ní second leg. Man City sì ní kínní, Man City ní standing méjì ńlẹ̀. Arsenal o, bye bye o, sóróyè. Mo kí ọmọdé wa, mo kágbà wa jàre. Tó torí náà ẹja ṣe jẹ́jẹ́ nílẹ̀ Yorùbá o. Ẹ bá mi kí Wàsíù Àlàbí Pàṣùmà, ẹni kó mú mọ́ra o, àgbànàkí ṣe jẹ́jẹ́ o. Ẹja ṣe ẹjẹ́ nílẹ̀ Yorùbá, ẹjẹ́ á fi ìfẹ́ lò. Ẹ̀sìn kan mọ̀ dẹ́sìn kan lọ́wọ́. Ẹ mọ̀ bu ẹnìkan tẹ́ bá fẹ́ ṣe wáàsí, ẹ ṣe wá, ẹ bá fẹ́ pèpè, ẹ pèpè. Ọlọ́run ní ẹ pèpè pẹ̀lú yíkímọ̀, pẹ̀lú làákàyè. Ahọ́n yìí méjì làhọ́n. Tó o bá mú oògùn tó bá fi sí orí ahọ́n báyìí, yóò korò. Oògùn tó bá korò bá fi sórí ahọ́n, ṣùgbọ́n wàá gbé lọ sí ọwọ́ ọdún lọ fi sí àárín lọ́hùn, ó rí i pé ò ní máa ìkorò rẹ̀. Wàá lo ìtọ́ dáa tó fi mọ ohun tó korò, tó fi mọ ohun tó dùn, lọ ahọ́n gidi fi pe ìpèsè àwọn èèyàn. Lájí Àbáàsì lórúkọ tèmi o, obìnrin dáná tàṣíjù dáná tàṣígbó. Èmi á máa wí pé ìtàn wúru ju irin lọ. Ẹ̀ṣẹ́ ìgbàgbé, ó yẹ ká wà ní Ọ̀yọ́ lónìí, a sì ní Ọ̀yọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ̀sí àtìlẹ́yìn fún ìrìn àjò tá à ń bá bọ̀. A ti wà lọ́dọ̀ bàbá wa Olúgbọ́n, a sì gbé bàbá wa ọ̀jọ̀gbọ́n Olúṣọlá Akínsọ̀wọ́n Akínbáyọ̀ wá sí orí ètò ní àná. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Bákan náà àwọn ìdílé Akíntáyọ̀ ní Ìbàdàn, èyí náà máa retí mi, ń kàn sí yín ní àìpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run ní òpin ọ̀sẹ̀ yìí náà ni. Ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi. Títí ìgbà tá a tó pàdé, èmi á máa wí pé ejò kò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró, ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn káyé, asọ̀tàn gbóyè wo iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá. Ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìlú pàtàkì lóhùn asọ̀tàn gboyè ìwọ lọ́rùn fún. Lórí bá ti kú ká ránṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò lò ẹ̀ o.